Àṣírí ti tú o. Àṣírí bí wọ́n ṣe ń kówó wa ná ní Nàìjíríà ti tú o. Former Minister of State for Defence, Senator Musiliu Ọbaníkòró ló ti testify ní Federal High Court làbújá. Ó ṣàlàyé o, ó ṣàlàyé bí wọ́n ṣe kó owó rẹpẹtẹ, owó rẹpẹtẹ, ₦1.219 billion cash. Wọ́n dẹ̀ kó gba inú aeroplane, wọ́n gbé gbanú ọkọ̀ bàálù lọ sílùú Èkìtì láti lọ́ọ́ fi support election ex-governor Ayọ̀délé Fáyọ̀ṣe. Now, kí ló fa ọ̀rọ̀ yìí? Nǹkan tó mú ọ̀rọ̀ yìí wáyé ni pé Fáyọ̀ṣe àti company kan tó ń pè ní Spotless Investment Limited, wọ́n face trial on 11 charges, charges 11 of money laundering and stealing totaling ₦6.9 billion. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ex-governor Ayọ̀délé Fáyọ̀ṣe yìí ló máa ń condemn àwọn èèyàn náà, máa ń sọ̀rọ̀ fatafata fatafata? Ẹ tó bá gbọ́ bọ́ yẹn ń sọ̀rọ̀, á rò pé bóyá wọn ò lè ever charge wọn lórí ọ̀rọ̀ money laundering àbí stealing pẹ̀lú owó tó tó yìí, 6.9 billion. Ọ̀rọ̀ tó lágbára lélẹ́yìí o, èyí tó fi hàn wá dájúdájú pé ẹ kò sí anybody tó mọ́, nobody be saint, kò sí anybody tí ara ẹ̀ dá ṣáká nígbà tá a bá ń sọ̀rọ̀ money laundering, tá à ń sọ̀rọ̀ corruption, tá à ń sọ̀rọ̀ stealing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Now, Ọbaníkòró ṣàlàyé pé owó yẹn wá láti ọ̀dọ̀ former National Security Adviser Colonel Sambo Dasuki. Ẹ rántí pé ní ìgbà kan ẹ nígbà ayé Jonathan, ọ̀rọ̀ owó tí Ọbaníkòró ní àwọn gbé lọ sí Èkìtì ni wọ́n sọ pé source ẹ̀ wá láti ọ̀dọ̀ Colonel Sambo Dasuki. Wọ́n láwọn ò mọ source ẹ̀, pé Colonel Sambo Dasuki nìkan ló lè sọ ibi tí owó yẹn ti wá gangan gangan gangan, wípé Dasuki nìkan ló lè sọ̀rọ̀ bí owó yẹn ṣe jẹ́. Now, kò sí ọ̀rọ̀ mélòó kan lórí ẹ̀ ju pé owó Nàìjíríà náà ni, owó wa náà ni, owó tax wa ni, owó tá à ń san ni. Owó yìí náà ló di ohun tí wọ́n ń lò láti lọ́ọ́ fi dàbàrú election. Òun ló jẹ́ pé àti election o, àti whatever it is tí wọ́n ń ṣe ní country yìí, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn nǹkan yìí, you can never trust it, because àwọn èèyàn kan ti gbàgbé pé once you are in Nigeria, just agree that anything can happen. Òun ni ẹ ṣe rí tẹ máa ráwọn èèyàn kan tó máa jáde, ẹ wọ́n máa condemn àwọn èèyàn kíní kan kíní kan, nǹkan kan ò gbọ́dọ̀ rí báyìí, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ báyìí. At the end of the day, òun náà rèé, òun la tún gbọ́ ẹ. Lóòótọ́ náà, ẹ Ayọ̀délé Fáyọ̀ṣe òun ṣe àjèjì àwọn EFCC àti irú àwọn ọ̀rọ̀ báyìí. A lot of times láti rí reports, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú welfare àwọn èèyàn, àwọn followers wọn. Nǹkan tó kàn wọ́n, báwọn àti generation wọn ṣe máa make owó, òun ló matter sí wọn. And this is a very, very, very big issue ẹ tó fi jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ẹ kí wọ́n mọ nǹkan tó ń ṣe when it comes to àsìkò ìdìbò. Òun ṣe bí èèyàn bá ṣe ń sọ̀rọ̀ fatafata tó, is about the integrity of that person. Ṣẹ́ni yẹn ní good record? Ṣẹ́ni yẹn ti ṣe àwọn nǹkan ẹ tí a lè fi hàn dájúdájú pé, ah, ẹni yìí èèyàn gidi ni? Kò ń ṣe ẹni tó ṣe nǹkan tó dẹ̀ tún jẹ́ pé owó tó fi ṣe yẹn ó pọ̀ ju owó tó yẹ kó fi ṣe lọ, àbí tó tún kó owó rẹpẹtẹ jẹ látàrí bóyá infrastructure tó create àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí wá hàn dájú pé kò sí anybody nínú wọn tó yà ara ẹ̀ mọ́ ṣáká, tó túmọ̀ sí pé ẹ lè trust politician kankan o. Ẹ má dán wò. Ẹni tó bá trust politician, ó ṣe rẹ̀ tán pátápátá. Drop comment yín. Remember to like, share and follow us. Thank you so much for watching.